On justice for Mohbad, my people, hey hey, make una come out o, make una come hear matter o. Update don shigbegbe o. The same thing wey dem dey do to people wey dey genuinely dey fight for justice for Mohbad, na the same thing dem don start again o for this very matter wey I dey tell una like this on top of Yomi Fabiyi head. According to the information for inside this very update wey una wan listen to so, say no be small matter, no be small thing how dem take dey drag Yomi Fabiyi legelege like I pass my neighbor generator. Say dem wan do am strong thing o, make him fit wash him hand comot for justice for Mohbad. My people, na wow. Make una come o, make una come hear update. This is so deep. See person wey be say no be him pikin, dem no even dey related. They genuinely dey fight for justice for this boy, but they dey try all their best to make sure say dem turn the thing upside down against person wey leave im family, leave all im activities just to fight for justice. My people, make una come, make we follow watch this one together o. Before then, I still remain una humble girl Kiss, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on the notification bell so I dey go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Us to be castigating Yomi Fabiyi. He is doing fantastic. And we are forgetting one thing. It is not his son that died. He's only helping as a foundation to do his own bit and do his own quota. So, good morning, darling. What is the big deal? What is the big deal? I've been saying this. If you think, oh, Yomi ń gbé wọn ní gógó ni, then you do something. Do something. Pick up the slack. A máa wá ṣe nǹkan o. If you think Yomi is, oh, this, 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 pick up the slack. I think that is why we, me and my team, we put some petitions forward also in order to help Yomi pick up the slack. It is not his son that died. A máa ṣe nǹkan kẹ̀. Eh? You guys are acting as if that means if you do, that means if you don't. It is not his son that died. He's only helping, doing his own quota. He's not a macho, macho man. If he says, oh, they are doing this, they are working on it, oh, irọ́ ló ń pa, òótọ́ ló ń pa, irọ́ ló ń pa, òótọ́ ló ń pa. What are you doing other than being on the keyboard and being a keyboard warrior and just going on platforms and panels to discredit his work? It's unfair. It's not his son that died. If by tomorrow Yomi says, oh, I'm done. I don't even want to be in justice for Mohbad anymore. Kò sẹ́ni tó, kò sọ́lọ́pàá tó máa mú sí i. Nobody can challenge him. Nobody can stop him. If I choose not to fight for justice for Mohbad anymore, nobody can say, pé, no, by fire, by force, you cannot leave. You said CCTV is coming. If Yomi says CCTV is coming and he tried to get it and he couldn't get it, so fucking be it. So be it.
Because even he didn't even say that. He said he has submitted that his dossier. Dossier means the information he has.
Information, everything, everything in his possession, he has submitted it.
It's down to the police to act on it. That's what he said.
Exactly. He has done his bit.
So there's no anywhere Yomi said that I have given the CCTV to the police, and he has never promised them. He was asking them to go after those information. That's what he did. So coming back to this warrant of arrest, yes, I know how this warrant of arrest work a little bit. That it must have been a time that if you delay beyond the police expectation, that's when they
Listen, if Yomi is making noise on the internet that, oh, Supreme, I have submitted a warrant of arrest on your name. Me, me, me. If Yomi is talking on the internet, on social media that, oh, you have warrant of arrest, you have warrant of arrest, I'm going to arrest you. If my hands are Clean, I will walk to the police station myself and say, "Hey, I heard I have a warrant of arrest. What's going on here?" If my hands are clean, me, I will walk to the station myself. And I will stay at the police station and say, "Here, I am here at the police station. And someone is saying there's a warrant of my arrest out there. Can someone please explain what is going on here to me?" So we really do not. People said Yomi went to border to go and be doing this, this, this. And I told people on my platform, I said that it is constitutional. It might be laughable. It might be laughable, but it is very constitutional and it's called a one-man protest. That is, it did not break any law. There is, maybe you can say, "Oh, Yomi is taking this thing too far." You can say, "Oh, Yomi is ó ti fàájà." You can say, "Oh, Yomi is chasing clout." You can call it whatever name you want to call it, but he did not break any law. And I'm putting this thing, I'm giving these things awareness, giving it awareness.
He has
Why are justice fighters having problems with giving it awareness? Me, really, why you guys are doing fighting for justice, but every little step or every little thing someone does to create the awareness and keep the fire burning, irọ́ ló ń pa, èké ni, na lie, na clout. Meanwhile,
Can you pick Mr. Kuma up, please?
We need to be very, very careful so that our utterances will not be counterproductive. We will think we are really looking for justice, but our utterances will be anti-justice in nature. This is what me, I think. You might have your reservation for Yomi, but don't crucify him. Just let things unfold. At best, maybe you won't donate to his foundation, but don't crucify him. Don't stop the people that will be giving him or donating. I support him 100%. And I will say yes. I will say yes.
If I may ask you
By all means, support him financially.
Why aren't we pushing for the police to actually come out and address the public?
We are. And we have put a letter across because I think it's been a while they address the public. And they should address the public. But you know what? Anybody can do that too. You yourself can put a letter across as a concerned citizens of Nigeria in the diaspora and send a letter to the IG and also publish it that, hey, in my own little way, I have done this. Yomi shouldn't be the one to do that. Yomi shouldn't be the one to do everything. Yomi shouldn't be the one to ask the IG to come and give us a speech.
Agreed.
Yomi shouldn't be. It is not Yomi's son that died. Yomi is not responsible for anything. Whatever Yomi choose to do, it is all he's going to do. It's not Yomi's responsibility to tell the police to come and address us. Actually, it is Baba's legal team or Baba's responsibility to say, "Hey, what is going on about my son? We need an update." It is not in Yomi's place. It is not in my place. But if we do it, we say, "Okay, this needs to be done, this has not," we are just picking up the slacks. Nobody can ask me for accountability. Ah, why? Okay, why haven't you done this? Why haven't you done this? I'm going to tell them off and say, "Why haven't you done it?" We are both seeking for justice.
I never asked,
I'm not saying you, I'm just talking generally. I'm just talking generally. The same thing I tell Anti-Justice. "Oh, why are you guys living? Why are you guys dragging Wunmi? What about the people that bullied him?" I'm like, "I agree with you. There are people that bullied him. You go and put a petition against the people that bullied him." Must I be the one to do that? Must I?
All of these people. That's what I tell them. Why are you trying to dictate to me the course I should take? I've chosen my path. If you don't like my path, don't try to pull me back. If you think I'm going the wrong way, you go the right way. Leave me alone. Ọmọdé yìí má parẹ́, ọmọdé yìí má pa mí, ọmọdé yìí má pa mí. Eventually, á jẹ́ ọmọdé yìí má parẹ́. If I'm going the wrong direction, I say, "Hey, that's the wrong direction. No, you are going to take longer to get. You are taking the local. You can usually take the express and get there in 20 minutes." And I say, "No, I don't want to go through that route. I want to go through this right route where I'm going to stop every 5 minutes for the red light." Do you have to follow me? No. Do you have to be abusing me for going that way? No. You go through the expressway. You go and petition Sam Larry and Naira Marley. I don't know if these things are rocket science. Kò dẹ̀ dá kí èèyàn kan máa ba iṣẹ́ èèyàn kan jẹ́. Nobody, instead of you talking down on somebody else's product, spend the time on advertising yours. Why yours is better. Why is, I don't know, MTN better than Glo? It will be very wrong for MTN to be saying, "No, Glo's network doesn't go through. Glo drops calls. Glo does this. Glo does that. Glo do this. Glo do this." When you spend absolutely no time advertising your own MTN. To me, I don't condemn other people's work. If you do something, if I think this is not correct, I'll say, "Well, logically, let's look at it." Point is, for example, somebody will be asking Sakuma, "Sakuma, why didn't you go to the hospital? When you went to the hospital, why didn't you go and ask them question inside? Why didn't you do this?" He did the thing he can do, he has done. He has done his own part. Somebody else can pick it up from there.
Àwọn èèyàn sí pé ó wá ń gbé ègún bẹ́ẹ̀ yẹn lérí àwọn ọmọ. Ìwọ wá sí àmì, ó wá sàmì tán, ó wá ní ẹ jẹ́ kí n ṣàdúrà fún ọ. Àdúrà mẹ́ta kan ní máa ṣe fún ọ. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Sàmì sátani lálẹ́lúyà, ọmọ ìjọ mi, hallelujah o. Odidi pásítọ̀ náà bá nínú ẹ̀ rẹ̀, odidi wòlíì, ó pe rẹ̀ ní pásítọ̀, wọ́n bẹ́ẹ̀ nínú ìdọ̀tí. Ìwọ pásítọ̀ kan náà ló ń ṣòṣì kiri bí ẹran sẹ́wọ̀n. Ó dẹ̀ ní pásítọ̀ ní ẹ. Èèyàn ká wá sọ fún mi pé kí n má sọ̀rọ̀. Ẹni tí ègún ayérayé máa bá mi, tí pìtìpìtì ayé máa bá mi lù ní, ló máa bá mi nà ní pàṣán, ló máa ní kí n má sọ̀rọ̀, torí jẹ́jẹ́ mi ni mo dúró. Mo kìlọ̀ fún ẹ nígbà tó pè mí. Mi wá Nàìjíríà ni mo wà, Nàìjíríà ni mo wà níjọ́ tó kọ́ mi. Ẹlẹ́yìn fẹ́ ṣe àwọn nǹkan kan kẹfẹ́ fi protect àwọn èèyàn. Mo ní ẹ má nídìí, mo ní kò nídìí, mo lọ́lọ́pọ̀ ò lè gbé yẹn. Mo láwọn tó wà Nàìjíríà, tẹ bá lè ṣe, tẹ bá lè kọ́ wà careful. Mi wá ó béèrè pé kí ni orúkọ mi. Mo ní ẹ má worry nípa ayé mi, mi lè fún yín lórúkọ mi, torí mo mọ̀ pé ẹ fẹ́ fi set èèyàn up ni. Mo ní mi ò lè fún ẹ lórúkọ mi. Kí ni mo wí fún ẹ? Mo ní no, tẹ́lẹ̀ ọmọ ológo tí mò ń jẹ́ náà ni mò ń jẹ́. Mo ní mi lè release orúkọ mi síta, torí information mi ló wà ní pálí mi, ló wà ní everywhere. Mo ní mi lè release ẹ̀ síta. Bí mo sọ fún ẹ nìyẹn. Mo ní mi need information yìí. Mo ní mo ti debunk nǹkan tí máa debunk, mo ti lo newspaper. Ìgbà yẹn náà ni mo sọ fún yín. Mo ní mo ti even another paper mi gan mo tún lò ní June yẹn, ní May ni mo tún lò another paper ni mo tún lò ní May. Èyí tó ṣẹlẹ̀ nígbà tí Wùmí náà, èmi ti debunk ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láti bí February yẹn tán lèmi wà lára àwọn tó fẹ́ pa Wùmí, tí Sahara Reporter gbé jáde, tí wọ́n ṣe kọ́ press conference tán ní Wùmí sọ pé èmi bẹ lára àwọn mẹ́fà tí wọ́n call òun, tí wọ́n pè òun lórí fóònù. Mo dẹ̀ ní kó mú call log ẹ̀ jáde, kò rí gbé jáde. Mo dẹ̀ debunk ẹ̀ pé torí pé mo gbé information Canada visa jáde ló ṣe gbogbo wa. Mo dẹ̀ debunk ẹ̀ with different papers. Are you the one? Ṣé wọ́n ló ṣe? Èmi mo ṣe nǹkan mi, èmi ni mo ṣe nǹkan mi, èmi ni mo lówó mi tí mo ná, èmi ni mo lówó mi, mi gbowó lọ́wọ́ yín rí. Èmi ni mo protect mi. Ṣé ìwọ ló fẹ́ protect mi? O mọ ibi tí mo ti sọ̀rọ̀ bọ̀ tẹ́lẹ̀ ni? Ṣé ẹ mọ ibi tí mo ti sọ̀rọ̀ ni? Sí ọ̀rọ̀ Mohbad mo fi kọ́kọ́ jáde ń sọ̀rọ̀ lórí social media. O mọ iye àwọn táwa ti fèsì nínú ayé yìí. O mọ iye tí mo ti fèsì.
Ìwọ wá ní wọ́n sanwó fi protect èmi, ẹni tó èmi tó mọ̀ rí, èmi tó ò rí rí, èmi tó ò mọ location mi, èmi tó ò mọ orúkọ mi, tó ò mọ ibi tí mo wà. Lẹ́yìn ìgbà yẹn ni mo lọ kúrò Nàìjíríà, mo wọlé, mo jáde. Mo tún purọ́ fún ẹ, mo ní mo wà Saudi Arabia, pé mo lọ sí Saudi. Ìwọ àkẹ́ ló tún sọ lórí fóònù pẹ̀lú bàbá Mohbad àti Gùrẹ́sì dọ́nà tó tún sọ fún wọn, tó sáré expose pé mo ní Saudi ni mo wà. Ká ní mo sọ pé Nàìjíríà mo wà ní. Bẹ́ẹ̀ bá ṣe set me up nìyẹn, bẹ́ẹ̀ bá ṣe set me up nìyẹn. Ṣé ká wá lọ wípé mo lórúkọ mi, mo fi lórúkọ mi kọ́? Ká wá ní mo fi lórúkọ mi, mo tún ní Nàìjíríà mo wà. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ máa set me up ní airport? Mo máa lọ sẹ́kọ̀ọ́, ẹ̀yìn gbẹ́ mo máa gbé kó lọ, mo máa dé airport Èkó, local airport, mo máa ti bọ́lẹ̀ ní Muritala, wọn ò máa dá mi dúró. Mo lọ bẹ̀, airport mo gbà lọ, mo gbà bọ̀, kì í ṣe mọ́tò ni mo wọ̀, airport ni mo gbà lọ. Mo dé láti ibi tí mo wà, mo dé, mo land sí Àbújá gbà. Ìgbà tí mo lọ sékè, airline ni mo gbé lọ sékòó. Aero ni mo kọ́kọ́ gbé lọ sékòó. Mo gbé no zero ni àbí Arik? Arik ni mo gbé lọ sékòó. Mo lo Peace bọ̀, Peace Airline ni mo gbé padà sí Àbújá. Nobody disturb me. Wọ́n stop mi ní airport. Ṣé wọ́n lọ protect me? 10 days, 10 months, 2 months and 10 days mo lò ní Nàìjíríà. Mi ò gbọ́ announcement lórí mi. Nobody announced me as a dead, as a wanted. Wọ́n stop me, nobody stop me. Wọ́n stop me ní airport nígbà tí mo máa tún jáde kúrò bẹ́ẹ̀. Wọ́n stop me. Mo dúró nínú àjà, mo ń jẹun, mo ń jẹun ní Yàkóyó tí mo dẹ̀ bójú, mo ń síjú kiri, mo ń lọ Yàkóyó, mo ń wọlé, mo ń jáde, mo wọbẹ̀, mo ń lọ, mo ń lọ jẹun. Gbogbo ọjà Ìkòròdú ni mo ti ra gbogbo nǹkan tí mo rà pátá. Mo lọ sí Ìkòròdú market, mo lọ Dabalógun, mo wọbẹ̀ lọ, mo lọ ra nǹkan tí mo rà. Mi ò bójú, mi ò bójú. Àbí kí ló ṣẹlẹ̀? Sẹ́yìn lẹ wọ́n protect mi? Ẹ wá lẹ́yìn lẹ́yìn protect tẹ́ni. Èmi tẹ́ mọ̀ rí, mo lọ, mo bọ̀, ẹ̀ protect mi. Èmi tẹ́ ìwọ tó mọ ibi tí mo wà, mi ò sọ ibi tí mo wà fún yín. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n gbé yín ká gbé gbogbo wọn, àwọn tẹ́lẹ̀ protect tí wọ́n arrest. Ọwọ́ alẹ́ mi wà ń bẹ̀, wọ́n wá ń gbéyàn ṣépè tó bẹ̀ yẹn lánàá lórí irọ́ bàbá Mohbad. Ó dẹ̀ pé rẹ̀ ní pásítọ̀, pásítọ̀ tó ń purọ́ tí wọ́n fún rẹ̀ mọ̀ pé rọ́ ni. Ìwọ bí wa sórí tó o bá gbé receipt jáde n tó fi protect mi, receipt owó tó o lóò san àti lọ́ọ̀yà tó handle case yẹn, police station tẹ́ ẹ kọ lẹ́tà yẹn lọ, police station tẹ́ ẹ mú lọ, DPO tó gbà lọ́wọ́ yín pé kẹ́ ẹ má bàa gbé wa àfẹ́ rí. Ẹ̀yin tẹ́ ẹ ríra yín protect, ẹ̀yin tẹ́ ẹ ríra yín protect, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú mọ́ sáǹfààní aláyé bàjẹ́, ẹ̀yin òjò wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀, ẹ̀jẹ̀ pé ilé ayé yìí ti dojúrú tí àbọ̀là káyé wà lórí yín. Ẹ̀yin olè onírọ́, adúdú owó bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì tẹ́ ń dákọ lánàá kò kàn mí, torí mi ò dá ń bẹ́ẹ̀, torí mo ti kìlọ̀ fún wọn. Ẹ má dúdú owó yẹn, ẹ ṣe mọ̀kùmọ̀kù, ẹ san dúdú owó yẹn, odidi 70 million. Mi wàá pè dòlé 70 million, 70 million. Joseph Aloba, 70 million. Ó dẹ̀ nánà kùnà. Abalajọ tọmọ yóò ṣe fowó mọ́ ẹ. No wonder tí Mohbad ò ṣe lè fún ẹ lówó wípé kó mọ bá ń ṣe gbá, kó mọ bá ń ṣàwo. Ìwọ ló mọ̀ jẹ́ kí Mohbad kàgbá kó tó kàn, toró ti mọ̀ pé owó ò lè dúró lọ́wọ́ rẹ. Ṣé ìwọ tó wá fẹ́ gbódìdí lé lọ́wọ́ nìyí? Ìwọ tó fẹ́ kó gbogbo ogún lé lọ́wọ́ nìyí? Ìwọ tó rí 70 M tó palẹ̀ mọ́ kó tó di December tẹ́ tá ààrẹ jẹ́ tá àròmìnira láíláí lánàá, ládùúgbò owó tó wà lógo fọ́ọ̀nù, odidi 70 million. Àbó òrí calculation tẹ́ ẹ ṣe lánàá ni? Lọ calculate $26,000 yẹn, 26,000 plus US dollars yẹn, lọ calculate, 45 million ló jẹ́. Eléyìí tí wọ́n lórí bí almost 24 ni adẹ̀ tó bá yín sí bí 24 M lẹ sí lánàá, that is 70 million. Ẹ̀ẹ́dẹ̀ fi ṣe kankan. Ẹ wá ń parọ́, ẹ wá ń burọ́, ẹ wá ń parọ́. Ẹ wá wí tán, ẹlẹ́mi tẹ́ni ọmọ ológun bẹ lára àwọn tẹ́ ẹ fún lówó. Ògún ló máa pa yín tìrantìran. Ẹ wá pa dúdú rọ yẹn. Ẹlẹ́ẹ̀lọ ṣe DNA test. Tẹ́ bá máa ṣe DNA test, ìlú òyìnbó lẹ máa gbé lọ. Autopsy Mohbad nìkan lẹ fi ṣe. Kí ló dé? Kí ló dé? Ẹ̀rọ àgbá ẹ̀ yọ owó fence Mohbad, fence ibi tí wọ́n gbé Mohbad sí, ẹ ti ṣe, ẹ ti ṣe bàbá Mohbad before kí DNA test kí o tó di August tí GoFundMe jáde, bí July end náà tó fún yín ní, bí July end ni wọ́n fún yín ní autopsy pé kẹ́ ẹ lọ sí autopsy tiyín, ni wọ́n fún yín pé kẹ́ ẹ lọ sí autopsy tiyín. Bàbá Mohbad, ìgbà yẹn lẹ raise GoFundMe yín jáde. Ẹ dẹ̀ ti ṣe gate yẹn, ẹ ti ṣe before kí n tó lọ Nàìjíríà, lẹ ti fence ibẹ̀ yẹn.
Mo dẹ̀ kúrò ní, mo travel ní April 7. April 7 ni mo dé Nàìjíríà. Mo dẹ̀ kúrò bẹ́ẹ̀ ní June 17. Mo kó Nàìjíríà ní June 17. Ẹ dẹ̀ ti ṣe before kí tó lọ Nàìjíríà, lẹ ti ṣe fence, lẹ ti gbé, láti rí gate tẹ́ ẹ gbé sí, lẹ́lẹ́nìkan donate gate monetization fún yín, lẹ ti gbé sí, lẹ ti ṣe. Báwo ló tún ti wá di wípé ní owó GoFundMe lẹ fi ṣe fence? Báwo ló ṣe di pé ní owó GoFundMe yẹn lẹ fi ṣe fence? 1 million tí Dàrúsà send sí bàbá Mohbad kan ṣèbí ẹ sọ wípé bẹ́ẹ̀ ti sọ ńgbà tí tábí kọ́kọ́ ṣẹlẹ̀ nígbà pé 1 million yẹn lẹ fi ra block, pé lẹ fi fence ibẹ̀ yẹn. Ẹni 1 million yẹn lẹ fi fence torí pé àwọn èèyàn máa ń gun bẹ̀, wọ́n máa lọ bu yẹ̀pẹ̀ lẹ ṣe fence ẹ̀. Ìgbà wo ló tún wá di pé owó GoFundMe lẹ tún fi ṣe? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Odidi pásítọ̀, ha, wòlíì ní ẹ bàbá Mohbad, kò mọ̀ dáhùn èèyàn ló ń fa accountability yẹn mọ̀ bẹ́ẹ̀ ta, torí èmi ò bèrè accountability lọ́wọ́ yín. Tèmi ní ìdájọ́ Mohbad, justice for Mohbad ní pé o fún mi, o kàn mí, torí pé mi ìdáwó mi ìdẹ̀lẹ́ ṣe wàhálà. That's what tèmi ṣe stress ara mi. Ohun tí bá ti mọ̀ pé mi ì lè rojọ́ lé lórí, mi ì wulẹ̀ ní sọ̀rọ̀ lé lórí, mi ì lè dá sí i. Ohun tí bá ti mọ̀ pé mi ì lè fúnyàn kí n mójú kúrò ńbẹ̀, mi ì ní sọ sí i. Tí bá ti mi ì ní sọ̀rọ̀ lé lórí, tí bá mọ̀ pé mo fún ẹ ní nǹkan, that is what pé willingly mi ni máa ń fúnyàn ní nǹkan, ní máa ń fúnyàn ní nǹkan tinútinú mi, mi ì ní béèrè mọ́. Tó bá ti rí pé mi ì bẹ́ẹ̀ dá sí nǹkan kan, mi ò dá sọ́rọ̀ owó, mi ì dá sí, torí ẹ ti fẹ́ pa mí lórí ọ̀rọ̀ lówó dé ni, mi ì dẹ̀ fẹ́ wàhálà ló jẹ́ kí n dá dúró. Ìyẹn ò mí pé tí n bá rí àṣeyọrí inú tẹ̀ ṣe rí pé mi ì ní command àwọn Gòláyà, àwọn ẹ̀ kí ni mo lè pè, àwọn kí ni mo lè pè yín ná, àwọn bọ̀rọ̀kìnní tó wà ní orí ìkànnì Tẹ́ni Ọmọ Ológo pé ó yá, a fẹ́ kí ẹ bá wa gbé 10 million kalẹ̀. Tó bá jọjọ́ 2 ní 10 million yẹn máa fi pé gbogbo ọjọ́jọ́ kan ni. Èmi tí mo lè gba 2.2 láàrin 40, 38 to 40, ṣé 40 minutes to 48, 45 minutes tí 2.2 lè jẹ. Ẹ wá rò pé mi lè gba 10 million lọ́jọ́ kan ṣoṣo? Màá gbà confam ni tí màá wá fún ẹ tí bá fẹ́ fún láti fi praise iṣẹ́ tó bá ṣe. But for now, I'm looking at all, mo ń wọ ọkàn ni, I'm looking at you all lókè lókè ni. But pé mi ní baṣẹ́ yín jẹ́, mi ò dẹ̀ nífẹ̀ẹ́nu baṣẹ́ yín jẹ́. Wàá rí pé GoFundMe mi yín, mi ìfẹ́nu mi bàjẹ́ torí pé mi ì ní dá bẹ́ẹ̀, mi ì dẹ̀ nífẹ̀ẹ́. Wàá rí pé mi bá yín fẹ́nu bàjẹ́ mi. Lóòótọ́ wọ́n lo platform mi fi announce ẹ o, bọ̀ pé èmi mo sọ jáde kẹ́ ẹ lọ dáwọ́ bẹ́ẹ̀ láyé mi ní sọ, torí mo mọ̀ pé kò lè ṣàṣeyọrí bẹ́ẹ̀. Ọ̀run ló fi hàn mí gbogbo tí èyí ti ṣe tí mo ti rí ìdí látẹ̀yìnwá pé ṣàṣeyọrí máa wà bẹ́ẹ̀. Kò sí, ẹ máa náà jẹ ní ìjà ló máa gbẹ̀yìn ẹ̀, ìdẹ̀yìn ní gbẹ̀yìn àlè òun náà ló padà ṣẹlẹ̀. Káwá ní mo dá bẹ́ẹ̀ ni bá ti fẹ́ bẹ́ẹ̀ yín lépè pàtipẹ́, torí màá sọ pé àwọn péjì mi fẹ́ sọ accountability, ọ̀tẹ̀ mi ò ní ìdí ẹ̀. Ọwọ́ wà bẹ́ẹ̀ yẹn, àwa ń sùn lọ́sàn àti lóru, a máa dé láti ibì kan, a máa fẹ́ wá síta pé kásáré wá continue ìjọ justice táwa fọ́mọ ẹ. Ìwọ wá jókòó, ó wà bẹ́ẹ̀, ó ń rẹ́rìn-ín, wọ́n wá ń gbé àwọn èèyàn ṣépè tọmọtọmọ. Ẹ tún wá dárúkọ èmi Tẹ́ni Ọmọ Ológo, ẹ wá ń ṣépè tán, ọwọ́ anìjẹ ọwọ́ àporúkọ rẹ̀, wọ́n fẹ́ ṣàdúrà mẹ́ta fún. Ṣé èmi ṣépè fún àwọn ọmọ ẹ rí? Àwọn wèrè tá à ń sọ ẹ ni wọ́n ṣépè fún bọ́ Blessing o, ọmọ bíbí inú ẹ. Wọ́n ṣépè fún Àdúrà tó jọ ọmọ bíbí inú ẹ. Nígbà tí wọ́n gangan ṣépè fáwọn ọmọ ẹ, wáyé tí wọ́n ṣe ní ṣépè fáwọn ọmọ? Wùmí á máa sọ̀rọ̀, ọmọ yẹn á ní ha á ní ẹ̀ mọ bàbá yìí ni bàbá tó jẹ́ wípé àwọn tó ń lu ọmọ rẹ̀, tó ń pọ ọmọ rẹ̀ ló máa ń rò pẹ̀lú àwọn ló máa ń bá ṣe. No wonder àwọn tó ń búyàn, tó ń gbéyàn ṣépè, tó ń ba ayé aláyé jẹ́, ba ayé àwọn ọmọdé tí wọ́n ń da case ọmọ rú, ó ní wọ́n ń bá ṣe papọ̀. Ọ̀rọ̀ tí Wùmí sọ, ó ti hàn nínú ayé ẹ̀ sí. Wọ́n lò máa ń ṣe èpè fún àwọn ọmọ ajẹ́, ó ti hàn sí. Wùmí ti sọ, Wùmí sọ, ó lò máa ṣépè fún Mohbad ni. A dẹ̀ ti rí bó ṣe máa ń ṣépè, ó ń sọ náà lórí live ẹ̀, wàá máa láwọn kan máa gbọ́mọ sí, ṣe bí wọ́n ló bímọ ẹ̀, wàá máa ní kọ́mọ tí wọ́n náà kú, só yẹ kó máa jáde lẹ́nu wòlíì. Mo ní kó lọ bọ́ sọ wòlíì. Ìwọ tá à ń rí ní party tó ń wọ, tó jẹ́ pé àwọn tó wà lọ́rùn ẹ̀ bùbá àtagbádá ni, ó lọ Ghana, ó wọ white, tó bá wá bọ̀ wá sórí TikTok, torí nǹkan mi tó ti fi sí tẹ́lẹ̀, wàá máa wọ white fún wa, wàá máa dẹmọ fún wa. Wọ́n máa ní kankan má sọ̀rọ̀. Ẹnikẹ́ni nínú àwọn obìnrin tó bá jóbìnrin, tó bá jọkùnrin, ìsọmọdé ilé ìsàgbálẹ̀ tó bá dá mi lẹ́jọ́ pẹ̀lú ìdí tí wọ́n ti ṣe fún mi lánàá, Joseph Ọlọ́ba, èyí tèmi náà ń sọ lọ́wọ́ ẹ̀, ẹni bá dá mi lẹ́jọ́, Ọlọ́run, irú ikú tó pa Mohbad ní kó pa ọ̀kan bí ọmọ ẹ̀, kó gba àrígbẹ̀yìn ẹ̀ tẹ̀lé.
Irú wà tó wù lánàá níbi tí wọ́n ti ń gbé àwọn ọmọ wa ṣépè, tó o dẹ̀ jókòó síbẹ̀, tó o dẹ̀ tó ṣàdúrà fún wọn pé gbà tó sọ tó pé tán sọ yẹn o fẹ́ ṣàdúrà fún wọn lé lórí, tó fàṣẹ sí nǹkan tó sọ. Ìwọ fa àṣẹ sí nǹkan tó sọ, táwọn ò dẹ̀ ṣe kankan fún ẹ, táwọn adé wà bí táwọn ẹkún mu lórí àwọn ọmọ ẹ lójoojúmọ́. Ó ní iye ọjọ́ tí mo fi ń gbàdúrà fún àdúrà ládùúrà yẹn tí ìmọ̀ rí. Ó ní iye ọjọ́ tí mo fi ń gbàdúrà fún pé kọ́mọ yẹn kọ́kàn rẹ tiẹ̀ yí padà kó wá bá ẹ àti Blessing pẹ̀lú. Mi ò ṣépè fún àwọn ọmọ yẹn rí tí ìfi ń gbàdúrà fún ọmọ Blessing yẹn pẹ̀lú ilé ọkọ tó wà, ilé ọkọ ìwúrò dàrú, kó ronú, kó tiẹ̀ bójú wẹ̀yìn, kó tiẹ̀ serious pẹ̀lú ẹ̀. Mi ì ṣépè fún àwọn ọmọ ẹ̀rí. Èyí tó dẹ̀ kú nínú wọn, ọ̀run kó wá ìdájọ́ òjijì kó wá lérí àwọn tó ṣekú pa tí wọ́n dẹ́bi ẹ̀ légbodò. Ìwọ wá jókòó níbi tí wọ́n ti ń gbé àwọn ọmọ tèmi ṣépè, ọtún wá ṣàdúrà fẹ́ tó ṣépè fọmọ. Ọwọ́ àrò pé wàá lọ scot free lọ́wọ́ mi, wàá lẹ́wàá fẹ́ kú lọ́wọ́ mi. Joseph Alọ́ba, ẹ̀mí àfẹ́ gbọ̀n, ẹ̀mí àgbọ̀n lọ́wọ́ mi. Bí ì tí ì dé o, bí ì tí ì dé sí ọ, wàá rí pé mo ra dákẹ́ torí àgbàlagbò kì í ṣe tó ṣe. Ó fi àgbà rẹ kó kókó wò kágbà nìyẹn. Ó tún wá mú aṣọ wòlíì yẹn, ó tún wá gbé wọlẹ̀ pẹ̀lú aṣọ wòlíì tó wọ̀, ó tún gbé wọlẹ̀ níwájú Ọlọ́run. Bíbélì gan ni ó ní ẹ jẹ́ ká àwọn ọmọ kéékèèké wá sọ́dọ̀ mi, ó nítorí pé tí wọ́n ní ìjọba Ọlọ́run. Jésù fẹ́ràn àwọn ọmọdé, ó gbé kan sá.